Tọ́ èèyàn mi nílé, ẹ wò, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa, ẹ ṣé tẹ̀ ń bá wa click fídíò wa, ẹ ṣé gan, àmọ́ lóore. Ẹ wò, ọ̀rọ̀ tá a gbé wá lọ́tẹ̀ yìí, ó lágbára gan ni o. Ṣẹ́rí tọ́lọ́run bá ti wà fẹ́ dà, mo máa ń sọ fáwọn èèyàn wípé kò sí nǹkan kan téèyàn lè ṣe, kò sí nǹkan táyélégbè rẹ àbí neighbor rẹ lè ṣe, kò sí nǹkan kan tí ẹni tó rò pọ̀ tá rẹ ni tó lè ṣe sí. Ọ̀rọ̀ ẹ̀ kàn máa dàbí Joseph alálàá náà ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ṣe wá tó dà báyìí, nítorí nǹkan táwọn èèyàn sọ ni. Ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà ti di Joseph. Wọ́n tà sóko ẹrú, wọ́n rò pé àwọn fẹ́ ba ayé ẹ̀ jẹ́, bọ̀ wọn ò mọ̀ wípé ìgbéga rẹ̀ ló dé. Inú ìgbéga rẹ̀ náà ń tì í lọ. Ìyẹn gangan ni wọn ò mọ̀. Tó bá yẹ pé wọ́n mọ̀ ni, wọn ò bá má ti jẹ́ kó rí báwọn. Nǹkan táwọn èèyàn ń sọ nìyẹn o, tá a dẹ̀ jọ máa jọ gbé yẹ̀wò, tá a máa jọ rí nínú fídíò yìí. So ẹ já farabalẹ̀, ẹ má jẹ́ àti lọ ibì kankan. Àwọn èèyàn ṣe tí wọ́n ń bẹnu àtẹ́lu Ìyábọ̀ Òjó àti Princess. Ẹ wo, láwọn tó support Princess àti Ìyábọ̀ Òjó gan, wọ́n ti kúrò lẹ́yìn wọn nísìn. Àwọn tèmi mọ̀ tí mo mọ̀ péèjì wọn, tó jẹ́ wípé nígbà tọ́rọ̀ ìgbóná dáadáa, níṣe ni wọ́n ń bú Bàbá Ìjẹ̀ṣà, níṣe ni wọ́n ń bú àwọn èèyàn tó bá support Bàbá Ìjẹ̀ṣà, tàbí tí wọ́n sọ pé ẹ fi Bàbá Ìjẹ̀ṣà lẹ̀ ẹ̀, ṣe ẹ ti ṣú ọ ní náà ń bú bọ́. Nísìn wọ́n ti ń celebrate Bàbá Ìjẹ̀ṣà o. Like for real now, I'm like, tó bá yẹ pé ẹ̀yin tẹ́ ń wò mí, tó bá yẹ pé ẹ ti rí irú ẹ̀ náà rí, ẹ ti rí àwọn page kan tó yẹ pé ẹ rí pé wọ́n ń bú Bàbá Ìjẹ̀ṣà, but then ẹ wá rí pé wọ́n celebrate wọn, ẹ jù sábàlá àríwísí. Tó bá yẹ pé ẹ̀yin náà ti notice irú nǹkan báwọn, ẹ jẹ́ mọ̀ lábala àríwísí. Ẹ wo, kọ́lọ́n kó ṣàánú wa ni. Ṣe rí, a gbọ́ a news kan tó jáde recently pé Ọọ̀ni Ilé Ifẹ̀ wọ́n honour Bàbá Ìjẹ̀ṣà. Ẹ mọ̀, bíi 2 days ago kọ́ nìyẹn. Ẹ má ti lọ ibì kankan, ọ̀rọ̀ pọ̀ tá a jọ gbé yẹ̀wò, àwọn èèyàn sọ̀rọ̀ tó pọ̀ nínú fọ́nrán yìí. 2 days ago ni Bàbá Ìjẹ̀ṣà sọ pé àwọn lọ fún vacation, páwọn ń lọ sí mi n ò sọ ibi tán ń lọ, wọ́n sàrò pé àwọn fẹ́ lọ vacation, pé this is the first time he's going on vacation with his family. A máa lọ wo fọ́nrán yẹn gan nísìn. Tá bá ti wo fọ́nrán yẹn tán, a máa ṣe wá bọ́ sínú àgbàmì ètò, a máa wo nǹkan tó ṣẹlẹ̀, how, kí ló gan ṣẹlẹ̀ gangan tí Ọọ̀ni Ilé Ifẹ̀ tí wọ́n fi honour Bàbá Ìjẹ̀ṣà, tí gbogbo ìròyìn tá à ń rí lórí ayélujára yẹn tó fi wáyé. Kí ni nǹkan táwọn èèyàn sọ lórí ẹ̀ àti ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó àti Princess, gbogbo ẹ̀ lágbèyẹ̀wò ló fọ́nrán yìí. Ẹ má ti lọ ibì kankan o. Ẹ wo, bí bá ṣe ń wo fọ́nrán o, ẹ bá wa fẹ́ràn fídíò, ẹ bá wa jù sí ìgboro ayé, ẹ jẹ́ ká mọ nǹkan tó ń lọ lọ́kàn yín. Kí ni nǹkan tẹ́yin náà ń rò lórí ọ̀rọ̀ yìí? Ṣé rí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà yìí, sọ̀rọ̀ pé ọ̀rọ̀ ṣeéṣe o. Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ẹni tọ́lọ́run nífẹ̀ẹ́ ni, ọ̀rọ̀ ẹni tọ́lọ́run nífẹ̀ẹ́, tọ́lọ́run yàn pé owó àkàndá, like, ah, mo ń bọ̀ nà, ẹja sọ ọkọ̀ wò fídíò náà, mo ń bọ̀ nà mi ti dé.
You see, this is the first time I will travel with my family since I was born. You can see my wife, my beautiful queen, Mama Kaga, and Daddy Korede. I thank God for my life. But God gave me the privilege to see today. Thank you, Almighty God. This is my wife. This is my time. Our time.
Daddy Kaga.
Ẹ máa lò dáadáa.
Amen.
Kaga. Káàrọ̀ náà máa bára wa pẹ́pẹ́pẹ́.
Amen.
Èṣù níyàwó.
Amen.
We will live long and eat fruit of our labour.
Amen.
Ọmọ ò ní kú lọ́wọ́ wa.
Amen.
Aya ò ní kú lórí mi.
Amen.
Ọkọ ò ní kú lórí ẹ̀.
Amen.
Òkè òkè la máa máa lọ.
Amen.
Òkè là á béèrè, òkè là á bẹ́fọ̀. Iwájú, iwájú, iwájú la máa máa lọ.
Ẹ̀yin ẹ̀mí nílé, ṣẹ́yìn náà ti rí ńgbà tí wọ́n ṣe, ẹ wo bínú wọn ṣe ń dùn, táyọ̀ wọn kún. Ńṣe làwọn kan, mo rí àwọn comment kan nínú fídíò yìí táwọn kan sọ pé kí ló ń ṣe ẹ́ owó Lumini òsílẹ̀ Lumini, kò ṣe ẹ̀ ní tìjú, kò ṣe ṣe kíní kan, kò ṣe pẹ́ bàbá. Lánàá la rí gbọ́ ní Bàbá Ìjẹ̀ṣà ṣe post, wọ́n post ẹ̀ sórí péèjì wọn. Ẹ jẹ́ ń kà fún wa ká tó ẹ̀ṣẹ̀ wá gbé yẹ̀wò nǹkan táwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ yẹn. Ṣe rí, tọ́lọ́run bá ti wà fẹ́ dàṣẹ́, bí mo ṣe sọ ẹ́, kò sí nǹkan kan tẹ́ni tán lè ṣe. Òun lélẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wò lórí screen. Wọ́n ní, "My deepest gratitude to His Imperial Majesty Ọọ̀ni of Ife. Baba, thank you for the royal welcome, fatherly love and the confidence you gave my wife.
Afolashade Omiyinka and I. Ṣé ń gbọ́? My wife. For the luxurious gifts you blessed us with and the brand new car. I am truly humbled. As a son of soil, I am also honored by the chieftaincy title Baba Awada Konge Oòduà Ilé-Ifẹ̀. Ṣé ń gbọ́? Àti ìjòyè pẹ̀lú gbogbo ọmọ Ilé-Ifẹ̀. Thank you, sir and ma. Ẹ wo ẹ̀yin èèyàn mi nílé, kí ni nǹkan tẹ́ ẹ feel lórí ọ̀rọ̀ yìí? Nígbà mo rí kinní, ẹ wo kábíyèsí, ẹ wo, ẹ ṣé gan ni for honouring this man, Baba Ìjẹ̀ṣà. Ẹni táyé a máa gbọ́rọ̀ táwọn èèyàn sọ, ibẹ̀ yẹn gangan láti ibẹ̀ yẹn gangan lọ̀rọ̀ wà, so ẹ má ti lọ ibì kankan. Ẹni tọ́lọ́ táwọn èèyàn ti wò pé ẹ ó ti tán fún un, kò sí kankan tó fẹ́ dà wọ́n, kò sí kankan, like ó ti bayé jẹ́, ó ti ṣe kinní kan. The way bọ́lọ́run ṣe máa ń ṣe nǹkan títí ẹ̀, ọ̀nà àrà ni. Ṣe bẹ́yìn ti rò pé nǹkan tó ṣe, tó bá ṣe jẹ́ pé wọ́n ṣe lóòótọ́ o, ṣe bẹ́yìn ti rò pé nǹkan tán ṣe pé yes, ẹ ti neglect wọn, ẹ ti wò wọ́n pé ah, ẹni tí ò dáa rárá ni, ẹ ti categorize wọn as whatever you want to categorize him as, but Ọlọ́run ní wípé mi ò tí ì ṣetán pẹ̀lú man yẹn, ó sì ní nǹkan tí mo fẹ́ ṣe fún un, ó ní ìwà ìrẹ̀lẹ̀, ó ṣe nǹkan báyìí. Ẹ wo, ẹ já wo abẹ́ comment section ká wá wo nǹkan táwọn èèyàn sọ. Now, this person said, "This guy gets good luck o. Comes out of prison, wife born boy, the Royal Majesty gives him jeep, gave him title. Ah, small time now, governor go give him house, president go give am appointment. Small time now, Trump go invite him to come and make him laugh out loud. Iran problems, congratulations." Now, nǹkan tẹ́ni sọ, àwọn èèyàn ò ní pé yín mú. Ah, ẹ má yín mú o. Bọ́lọ́run ṣe máa ń ṣe nǹkan rẹ̀, ọ̀nà àrà ni. You okay, ṣé kò tí ì ṣẹlẹ̀ sí wa rí pé nǹkan tẹ́ ẹ lérò, tẹ́ ẹ, sorry, tẹ́ ẹ lérò, ó kàn wá sí ìmúṣẹ suddenly? Ṣé kò tí ì ṣẹlẹ̀ sí rí? Bẹ́ẹ̀ náà ni ẹni tí ò ní nǹkan ṣe máa ń dolówó, tó máa ń ní ọ̀pọ̀ jaburata. Just like that, in the twinkling of an eye, boom, everything come and change. Ó máa ń ṣẹlẹ̀. Ẹ wo ẹlòmíín sọ mí báyìí, wọ́n ní, "The downfall of a man is not the end of his life." Someone else said here, "Without paying tangible price, no glory. This man make me remember the story of Joseph in the Bible." Ṣé ń gbọ́? He makes me remember the story of Joseph in the Bible. Ṣé ń gbọ́? Now, this Canadian, ẹni yìí fẹ́ funny there. This Canadian loud don start to dey do me somehow. Baba Ijesha don dey resemble Fayose for Ekiti State in my eyes o. I go stop this igbo, e no good for my body. I go lie for you. Congratulations, Ayo Fayose. This person didn't believe what just happened. And of course, yeah, ó fẹ́ dàbí Ayọ̀ Fáyọ̀ṣe kind of. Àbí kí lẹ feel? Ẹ jẹ́ ká lo abala àríwísí jàre. Now, Bàbá Ìjẹ̀ṣà gan reply sẹ́ni yẹn, ó ní pé, "Please, this man, don't kill me. I'm your brother now." Someone else said, "Irrespective of the depth of one's trouble and sadness, note that it's not over until it's over. It is not over until it's over." Ṣé ń gbọ́? Now, someone said, "Let someone check on Iyabo Ojo and the Mumu Princess. Their BP needs to be checked ASAP. Congratulations, Baba mi Ijesha." Do you want me to talk about this? Or you will just share your reaction in the comment section? I don't know what to say on this, but then, Sherry, they might have their motive, and I let me just say that I understand their side of pé Bàbá Ìjẹ̀ṣà ṣe kinní kan, wọ́n bọ́ ọmọ kékeré sùn, we must do campaign against that. We understand all this, but then ṣé wọ́n ṣe investigation, proper investigation? Then what is the motive behind pé wọ́n fẹ́ ti Bàbá Ìjẹ̀ṣà mọ́lé gangan? Ṣe báwọn àṣírí kan jáde later tí gbogbo wa get to know pé okay, maybe because Princess was dating Bàbá Ìjẹ̀ṣà, so wọ́n wá rí o pé Wọ́n ti fẹ́ lọ, wọ́n ti ń fẹ́ sí Olùmìnì. That's why tí wọ́n fi try láti different story. We all heard what happened, right? Gbogbo wa la wà updated on what happened, right? Okay, so someone said, "I know quite well that you get back to your feet. Tìkàlójú igi arúwé." Yeah, yes, definitely. From grass to grace, it is well. Means that people knows the truth. Of course, àwọn èèyàn mú òtítọ́. Àwọn èèyàn kàn lè decide láti má sọ̀rọ̀ ni. Gbogbo àwọn tó ń jọ wà ní industry yẹn, wọ́n mọ òtítọ́ ọ̀rọ̀ gangan, wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀ gangan, but they just decide maybe not to talk because, I mean, a rí àwọn oríṣiríṣi àwọn actors and actress tán jáde ńgbà yẹn, tán nípa àwọn ń bẹ Ìyábọ̀ Òjó ní kọ̀kọ̀, but Ìyábọ̀ Òjó decide not to hear them. Wọ́n láwọn ń bẹ Princess, but they decided not to hear them. So some people actually know the fact. They try to see a way of let's settle whatever rift that is between both of you or wherever. But then ọ̀rọ̀ yẹn kàn turn out to be what it is, and now it's for his glory. Ẹ get me báyẹn? Someone said, "Ah, congratulations o, Princess, where are you? God has shamed you. Òkúta tí kò lè kọ́lé kọ̀ sílẹ̀ ló padà di igun ilé. It's better for you to go orí òkè find husband or arrow in Abeokuta." Well, Princess is doing fine. I think presently, ibo ni mo ti rí post yẹn náà, she's presently in Scotland. Like wọ́n campaign for someone like that, rooting for someone. I don't know. Tá bá lọ check page, you will understand what I'm saying now. Someone else said Princess and Iyabo Ojo is in serious pain right now. Ọmọ, àwọn èèyàn kan wọ́n ń tẹ̀ sójú Iyabo Ojo àti Princess. And I mean, don't get me wrong with whatever I'm doing here. I'm not supporting or against anybody. But then, Sherry, ẹ jẹ́ ká bá oníre yọ̀ and let's say the truth. On this matter, Ọlọ́run dìídì fẹ́ fi, or let me just say, ọ̀rọ̀ yìí dàbí ọ̀rọ̀ Joseph ni. Wọ́n tì sí ọgbà ẹ̀wọ̀n and they feel that yes, àwọn gbọ́dọ̀ bá tiẹ̀ jẹ́ ni, àwọn gbọ́dọ̀ ṣe kinní kan. Ọlọ́run dẹ̀ gbé, ó dẹ̀ gbé ìrànwọ́ rẹ̀ jáde. Ó dẹ̀ tì sí ipò aládé, wọ́n bá àwọn aládé jẹun. Ẹ gbádùn mi bí? We are not saying that pé okay, tó bá yẹ pé bí ọ̀rọ̀ yẹn ṣe rí pé n ò ṣe, you understand? But then kì í ṣe pé ká wá takú pa pé ah, àfi kí n tiẹ̀ sí, kí n tiẹ̀ wọ bèbè ẹ̀wọ̀n níṣẹ́. Ẹ já continue. Ẹnìkan ṣe ó ní, "Heads will start rolling now. Some people will hug transformer because of Baba Ijesha matter." This is funny, actually. Someone else said, "Whenever mercy speaks, judgment must surely be silenced, no matter where it's coming from." Ah, see mercy at work. Ah, àánú ló ń fọhùn. Ṣáàyàyàyàyà. For real, this person, Austin Adebiyi, God bless you. Àánú ló ń fọhùn lórí ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà. Leave it. Accept it or leave it. That is it. Àánú òun ló ń fọhùn. Someone said the Ooni of Ife has shown that culture and leadership are at their best when seasoned with mercy. His action reminds us that while society is quick to condemn, a true father seeks to heal. Congratulations to you, Baba Ijesha, on this new chapter of grace, restoration, and a second chance at life. Restoration and a second chance. See Baba Ijesha head as it shine like Amala Dudu. Congratulations, Mr. Eroyin. Ah, Kuma Kuma. Someone else said there that God has purposes for everything that happened to human being in life. If Joseph wasn't sold out of his father's land, probably he may not attain the throne of the prime minister. Of course, he might not even smell it at all. Lesson: your present predicament is a stepping stone for you to achieve your destiny. Congratulations to Baba Ijesha. For real. Tó bá jẹ́ wípé Joseph ń ò ta sípò ẹrú ńgbà wọn ni, ó lè ṣe ẹ̀ má smell prime minister, ó lè má ṣe, Ó lè ṣe ẹ̀ má débi. Ẹ wo, mo rò pé ẹ ti ń share opinion yín bẹ́ẹ̀ ṣe ń gbọ́ ọ̀rọ̀ tí mò ń ṣe. Mo rò pé ẹ ń share opinion yín lábala àríwísí already. Ẹ máa share opinion yín o, ẹ má kàn dá mi dá o. Now, someone said, "From grass to grace." Ah. Make some people go use painkiller for this new gift and title before dem go pine. God pass man. Congratulations. Ẹ wo, tí wọ́n bá rò pé ó ti tán, àwọn èèyàn rò pé ó ti tán, ọ̀nà tọ́lọ́run máa ń gbé ọ̀rọ̀ rẹ̀ gbà, ọ̀nà ìyanu ni. Wọ́n rò pé ó ti tán, wọ́n rò pé ó ti parí, ṣùgbọ́n ọ̀nà t'Olúwa gbé gbà, ó tún jẹ́ ọ̀nà ìyanu. Ẹ wò ó, ẹ tún wò, ẹ rántí orin. Now, ó yá o, haters, make una hug transformer. Congratulations, Baba and Momsi Kaga. Omo, this one sweet me pass. Now, let's continue. Someone said, "This man carries the grace of biblical Joseph, Nelson Mandela, and Olusegun Obasanjo. All those who sent you to prison shall bow before you, as the brothers of Joseph did, in Jesus' name. Amen." Amen. Ah! Ẹ máa gbọ́ o, ẹnìkan sọ mi, ó ní, "Ìyábọ̀ Òjó, you see your life, how market now? I thought Ìyábọ̀ Òjó said she is going to spoil your career." Of course, in tó ṣe ń dùn mí gangan nìyẹn, tó dẹ̀ ń dùn àwọn èèyàn gangan nìyẹn, kéèyàn kan jáde kó ní pé wo máa bá yí jẹ́, máa ṣe career. À ń ṣẹ̀, Ọlọ́run ń dáríjì wá. Ibo wá ní ká yarí kanlẹ̀ wípé màá bá yẹ jẹ́sẹ̀, màá bá yẹ kanlẹ̀. Mi ò lọ́rọ̀ tí mi fẹ́ sọ lórí ẹ̀hún. Mo rò pé ẹ̀yin èèyàn ti ń share opinion yín lábala àríwísí, ẹ dẹ̀ ti ń pín fọ́nrán yìí káàkiri ìgboro ayé, ẹ ti fẹ́ràn fídíò ìgbẹ́ ṣe ń wo, ẹ ti ń fẹ́ràn ẹ̀. Baba Ijesha is ruler. It take to resemble Mandela and Obasanjo. Someone here said, "Those that push you to prison doesn't know that the God deliberately allowed them, ṣé ń gbọ́, to do it just to save you from death. That period ni for your glory to be accomplished. Congratulations, sir." Ìgbà míì tọ́lọ́run bá ṣe nǹkan kan tá a rò pé, ah, ó ṣe wá rí báyìí, ó ṣe ṣe kí ní báyìí, tọ́lọ́run bá ṣe ojú ẹ̀mí, tó bá ṣe ojú inú yín, ẹ rí wípé ntọ́lọ́run ṣe, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ save èèyàn kúrò ní òbí ni. So just ẹ ti ṣe opinion yín, àbí? Someone said here that every cloud has a silver lining. Your journey to Kirikiri has a reason. So that thou shall be great, and great you must. This man came out of prison and his glory started boosting more than it was before. Ah, Baba Ijesha, with a whole Oni of Ife, Oba, may your glory shines forever. May my glory shine forever. May your glory, ẹ̀yin tẹ́ ń wò mí nílé, shines forever. Pain landed somewhere straight. Congratulations. Ọmọ. Congratulations yẹn pọ̀. Obasanjo came from prison and become president. Abeg, no try prison your own. Fit be no return. Yeah, that's true, no? No try prison, no. Ẹ má lọ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe o, kẹ́ ní pé ẹ má lọ sí prison, màá dé padà, màá dé. Ẹ dúró náà o. Oníkálukú yàtọ̀ o. Bọ́lọ́run ṣe purpose life oníkálukú yàtọ̀ o. Purpose ẹ ṣáà ní sùúrù. Who God has blessed, no man can curse. If not for the issue Baba Ijesha get, he would have been doing cinema movies too because he's too talented. Yeah, he would have been doing cinematic movie, but then now, ipò tọ́lọ́run gbé e lọ, tèmi dẹ̀ ń wò, táwọn èèyàn náà ti ń sọ̀rọ̀, ó ju ti cinematic lọ. Before you know it now, people will start calling him. We want to give you this, we want to do that for you. Bọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ rẹ̀, ọ̀nà àrà ni. Wọ́n ní, "Let's try and tag some haters before it's too late." Ọmọ, from grass to grace, ọmọ. Oh Lord. Someone here said that please make someone go check on Just Adetoun and Queen Devil.
'Cause pepper go too much for them to handle. Ní iṣẹ́ ìrántí Just Adétóun látàárọ̀. Mo ti gbàgbé pé Just Adétóun wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yẹn, but then I don't think I want to talk about Just Adétóun. Yes, because èmi feel pé Just Adétóun wọ́n ti, don't let me talk about it. Ẹ bá mi lo abala àríwísí fẹ́yìn tẹ́ bá ti ń bá gbogbo trending kìíní yìí lọ. Ẹ bá mi share opinion yín lórí ọ̀rọ̀ yẹn. Now, Princess Iyabo Ojo, how market? Abi you go carry Oni go court? Àwọn ẹni sọ kìíní the cruise jàre, ẹ calm down. Please, where is Queen Mother and Queen Gangan? Let them see say Gongo aso. Now some of Baba Ijesha enemies will be having serious VP now. Ṣé BP lẹ́ni ìfẹ́ kọ? Kì í ṣe VP. Ìfúnpá wọn ti ga. Congratulations. Ojú ti àwọn ẹlẹ́gàn. If only they can revisit the Baba Ijesha case. My instinct is telling me that he was framed with the allegation. Well, yeah, àwọn èèyàn ti sọ̀rọ̀ yẹn náà dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Baba Ìjẹ̀ṣà was actually framed. So, but tẹ́ni ẹnìkan tẹ́ni sọ, it's actually true. Tán máa lè investigate, tán lè reopen case yẹn, there is likelihood that there are lies, there are something tán àbí kí lẹ feel? Ẹ bá mi jù sábàlá rí we see. Now, someone said here that this is just a beginning, Baba Ijesha. I believe they are reading comments under your post. Headache ló máa pa. Like, the funniest thing is that gbogbo àwọn tèmi mọ̀ tó yẹ pé I won't show their profile, ẹ má bínú, tí mo mọ̀ tó yẹ pé wọ́n ń sọ̀rọ̀ sí Baba Ìjẹ̀ṣà, àwọn wọ́n tí wọ́n ń congratulate Baba Ìjẹ̀ṣà nísìn. Devil is now in shame, man. Who can question the unquestionable God in the life of Baba Ijesha? People really show Baba Ijesha pure love. No be small. Before Àpò Ẹ̀wà send am to Cream and J sef, he didn't get all this recognition at all. He didn't. Maybe he is not guilty, true, true, because you can't be doing evil and still they receive blessing. Since this man come out from the other side, God just dey bless him left and right and center. Yeah. SM Warrior, over to you. Will they drag on it too? Ṣe rí ẹni tọ́lọ́run bá nífẹ̀ẹ́, even tẹ́ni yẹn tó bá ṣe nǹkan tí ò dáa, but tó jẹ́ wípé ẹni tó yẹ pé ó ní ẹ̀mí ìrònúpìwàdà, tó ní ẹ̀mí ìrònúpìwàdà, tọ́lọ́run náà dẹ̀ mọ̀ pé ó ní ẹ̀mí ìrònúpìwàdà, is very willing to humble him or herself. Nǹkan máa ń yí padà dọ̀tun ni o. Bọ́rọ̀ ṣe máa ń rí nìyẹn, ó máa ń yí padà di ọ̀tun ni. Someone said the enemy go soon come online to cry again. Congratulations, Larry. This is just a trip of or a tip of the iceberg for you and your jewel of inestimable value. Once again, congratulations, Ijesha. A very warm appreciation to the Imperial Majesty Ọba Adeyeye Enitan Ogunwusi CON for the honor bestowed on Baba Ijesha and his wife in Ile-Ife. Truly, you are a peace setter, a pace setter, sorry, to other kings in Yoruba land and Nigeria as a whole. May you reign more than your forefathers. Ojaja is the best among others. God bless you, Baba. Omo, God bless Oni of Ile-Ife. One really try on this. Yeah. So now let's proceed. Oni, please, you people should check on one auntie for me. This one na hot water for their body. Congratulations to Mr. and Mrs. Omiyinka. More wins. Someone else said, prison go dey hungry some people now. Them go think say head carry some shape and destiny. Ẹ wo, àwọn èèyàn ti sọ gbogbo kíní ìdí cruise jàre. Ah, kí ni nǹkan tẹ́yìn rò lórí ọ̀rọ̀ ìwé pẹ̀lú share opinion yìí sábàlá rẹ̀ wí sí? Ṣé rí, the thing is just that èmi máa ń sọ, mo ní ẹ̀já bóníre yọ̀ kí ire tiwa náà lè dé. Ẹ jẹ́ ká bóníre yọ̀ kí ire tiwa náà lè dé. Ẹni tí ò bá fẹ́ràn Bàbá Ìjẹ̀ṣà àti family wọn tó ń sọ sọkúsọ ní ẹnu ẹni, òun nu Ọlọ́run nu, ò ṣe ní fẹ́ràn wọn, ò ṣe ní nífẹ̀ẹ́ wọn. Kí ni wọ́n ṣe fún ọ?
Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ náà ṣe rí in this life. You need to love people. You need to understand that God loves you. Òun ló jẹ́ kí ìwọ wà láyé. Ṣé o mọ̀ pé ìwọ gan ẹlẹ́ṣẹ̀ ni? Ẹlẹ́ṣẹ̀ ni ìwọ gan. Ọlọ́run dẹ̀ nínú ní tìkára rẹ̀, ó dárí gbogbo àìṣedéédéé wa jìn wá. Wọ́n wá rí èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀, ó ṣẹ̀, wọ́n wá ní wàá fún gbẹ, wàá mú un lọ́wọ́, ò ní dáríjì rárá. Who do you think you are? I feel like saying more. Ọ̀rọ̀ ń fẹ́ máa jáde ní, but then better for me to just rest here. Mo rò pé ẹ ti share opinion yín abala àríwísí, àbí? Ẹ wo rí láàmú rí jàre, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.